Sọ fún wa pé ìjọ kan wọ́n padà bó kákòókò wa náà mọ́lẹ̀. La ilaha illallah.
Allahu Akbar.
Wọ́n fi ti lọ́ọ́ tiẹ̀ ọlọ́mọ sábà wa kẹ́.
Àmín.
Ọlọ́mọ sábà wa kẹ́. La hawla wala quwwata.
Illa billah.
A lọ sí wá sí báyìí lọ́dọ̀ àfáàgbà Sheikh Abdulrahman.
Adama Allahu ayatahu.
Bàbá wa ní gbọdọ̀ fún ọlọ́mọ sàjẹ́ kárí wọn pẹ́.
Àmín.
Àbá wa gbà ẹ jáde ní gbogbo yóò rí. Masha Allah, wá sí ló kàn. Àìrí òsì àìgbọ́kùn ṣe àgbọ̀mọ̀gbà ní òkú òdòdá. Ẹ̀yin àbá wa, ẹ má gba máìkì yìí. Ọlọ́run wọlé ayé tá a gbọ́ yìí tó ṣe àlékún pé fún Murphy Àfọlábí wọlé la hawla wala quwwata. Àfa ẹ jáde nì.
ما في الحياة بقاء، ما في الحياة ثبوت، نبني البيوت وختمات النهار تلك البيوت.